Ìlera. À ń sọ nípa Ọlọ́run, ó ní kì í ṣàárẹ̀. Àárẹ̀ kì í mú. Yes.
Bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í mú.
Àárẹ̀ kì í mú mà.
Kò sí àwárí òye rẹ̀.
Nobody can, ò lè rí òye Ọlọ́run. Kò sẹ́ni tó lè rí ìdí Ọlọ́run because he is unsearchable. Say, "My God is unsearchable." Èèyàn kan kọrin, ó ní a kì í rí ìdí olókun, a kì í rí ìdí ọlọ́sà. Bàbá tó dọ̀ ọ̀hún ayé, má jẹ́ káyé rí ìdí mi. Lórúkọ Jésù, ayé ò ní rí ìdí rẹ̀. Amen. Last one, mo ti fẹ́ parí à, ẹ má ibẹ̀ gángan là ń lọ.
Ó fi agbára fún aláàárẹ̀.
Ẹgbọ́n, ó ní ó fi agbára fún aláàárẹ̀. Ìwọ aláàárẹ̀ tó wà níbí, Ọlọ́run á fún ẹ lágbára. Dábàá ń sọ aláàárẹ̀, kì í ṣe body nìkan. Ẹlòmíì, finance ẹ̀ láàárẹ̀ bàjẹ́. Tó bá ti wọ àkàlẹ̀, Ọlọ́run, èmi ló ṣe yìí fún, gbèsè pọ̀. Ṣùgbọ́n ní kó fi agbára fún kíni? Aláì. Let the weak say, "I am strong." Can you shout, "I am strong"? Let the poor say, "I am rich." Can you say that? Bó ṣe ń sọ àpòlẹ̀ rákàtẹ̀ tó ń dìde. Ló wàá ṣàmì sí yẹn. Ẹlòmíì kákàtì dìde. Amen. You will be rich in the name of Jesus. You won't lack in the name of Jesus. Ó fi kí ni mà?
Ó sì fi agbára kún àwọn tí kò ní ipá.
Àwọn tí ò ní ipá. You may not have any connection, but God will help you. Listen, I know life is about connections. It is who you are connected to that lifts you up. Kò sẹ́ni tó dìde láyé yìí tí ò sí connection bẹ́ẹ̀ sà. Àwa tá a wá sí Amẹ́ríkà, connection kan ni. Àbúrò ọ̀dọ́ pé o dá wa, ẹ ò dá wa. Connect èèyàn kan ló mọ̀ èèyàn kan ló wá mọ̀ èèyàn kan tó wá pè èèyàn kan. Àbí? Má tàn ẹ, ò dá wa. Bó bá tiẹ̀ dá wa, ò dá survive. Èèyàn kan ló rẹ̀ lọ́wọ́. Listen, níbi tó ti ń dágbẹ́rù ayé rẹ, Ọlọ́run máa rán ìrànwọ́ sí ẹ. Ó ní ó fi agbára fún ọkàn tó ń ṣàárẹ̀. Yes.
Ó sì fi agbára kún àwọn tí kò ní ipá.
Àwọn tí ò ní ipá. Yes.
Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé.
Ẹgbọ́n o, àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé.
Yóò sì rẹ̀ wọ́n.
Oh, listen, you can't do anything with your might or your strength. Ó ní àárẹ̀ máa mú àwọn ọmọdé, ó máa rẹ̀ wọ́n. Yes.
Àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò sì tibẹ̀ ṣubú pátápátá.
Àwọn ọ̀kan wá tó àti ibẹ̀ ṣubú. Yes.
Ṣùgbọ́n àwa tí a bá dúró de Olúwa
Ṣùgbọ́n kí ni? Ẹ dìde lórí ẹsẹ̀ yìí.
yóò tún agbára wa ṣe.
Ó máa ṣe kí ni mà?
A ó fi ìyẹ́ fò bí idì.
Ṣé o lè ṣe báyìí?
A ó sáré.
Yes.
Yóò rẹ̀
Sọ pé kò lè rẹ̀ mí. A ó rìn. Àárẹ̀ kì yóò mú wa. Amen. Ẹ gbọ́ o, mo mọ̀, mo bọ̀, mo bọ̀ sà. Amen. God said, "I will give grace." You are here today. God is about to unleash grace upon your life. I don't know how far you've gone. I don't know how many times you fall. But today, the Lord will help you. The Lord will help you. Lọ́wọ́ ẹ̀ méjèèjì sókè. Mo fẹ́ kó o kọrin yìí pẹ̀lú gbogbo agbára tó o ní. Bí kò ṣe pé o kọ́lé ó ṣiṣẹ́ ṣe lásán. I have just 5 minutes here and I want you to sing this song. I'm not a fan of pé ká máa sọ èdè púpọ̀. Àmọ́ orin yìí, each time I sing it, I always feel the inspiration of God. Ó ní janku ara kanka, janku ara kanka, akanka mimi, akankalé, janku ara kanka. Jẹ́ sọ Yorùbá ẹ̀. Jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, ọba aláyọ̀ aládé ńlá. Jẹ́wọ́ agbára rẹ. Amen. A ti kọrin yìí rí tó jẹ́ pé ẹni táyé sọ pé ó ti tán fún, tí wọ́n ti gbé ògo rẹ̀ sábẹ́ odó, Ọlọ́run dẹ̀ fọ́ dànù. Ẹ gbọ́, Láàárín ọjà ní ìlú tó ti gbé wá, a tọ́jú nǹkan kan nípa rẹ̀ sínú odó yìí láti gbé sáàárín ọjà. Àmọ́ Ọlọ́run wú jáde, ó dẹ̀ rí ògo rẹ̀ lò. We sing this song for just 3-4 minutes. Kò ná Ọlọ́run ní one hour láti ṣe yanu. Doesn't take God long time. If God can build the whole world in 7 days, just one minute is enough for God to liberate you. Àwọn kan wà ní God said you used to read and it doesn't stick to your brain. God said he's about to change your destiny. He said you find it hard to comprehend things. And I see God giving you a new story. Jẹ́wọ́ agbára rẹ̀. Ẹ má ti lùlù, mo fẹ́ kó kọ́ pé ẹ mọ̀ kò ní dá kó ṣoògùn lò. Àwọn míì máa ń ṣoògùn lò. Mo fẹ́ gbọ́ dáadáa, má ṣe pèpè. Jẹ́wọ́ agbára rẹ̀. Sọ bẹ́ẹ̀.
Jẹ́wọ́ agbára rẹ.
Again.
Jẹ́wọ́ agbára rẹ.
Ọba aláyọ̀ aládé ńlá. Jẹ́wọ́ agbára. Ó yá kó pọ̀ jẹ́ kí n gbọ́.
Jẹ́wọ́ agbára rẹ.
Olórí ayé.
Jẹ́wọ́ agbára rẹ.
Hey, ọba aláyọ̀ aládé ńlá. Hey.
Jẹ́wọ́ agbára rẹ.
Báwo ló lè ṣèdè yìí? Jákú ara kàǹkà. Sọ bẹ́ẹ̀.
Jákú ara kàǹkà.
Again.
Jákú ara kàǹkà.
Akaka mìmì. Àkàkálẹ̀ jákú ara ọwọ́ ẹ̀dá. Ó yá jákú o.
Jákú ara kàǹkà.
Ọwọ́ ẹ̀dá.
Jákú ara kàǹkà.
Àkàkà mìmì. Àkàkálẹ̀ jákú ara kàǹkà. Ó yá sọ bẹ́ẹ̀.
Jákú ara kàǹkà. Jákú ara kàǹkà.
Àkàkà mìmì. Àkàkálẹ̀ jákú ara kàǹkà. Jẹ́wọ́ agbára rẹ o.
Jẹ́wọ́ agbára rẹ.
Ìjọ ẹ̀kọ́ pàtẹ́wọ́.
Jẹ́wọ́ agbára rẹ.
Ìjọ ẹ̀kọ́ pàtẹ́wọ́.
Aládé ńlá.
Hey.
Jẹ́wọ́ agbára
Jẹ́wọ́ agbára.
Jẹ́wọ́ agbára
Jẹ́wọ́ agbára rẹ.
Jẹ́wọ́ agbára
Jẹ́wọ́ agbára rẹ o.
Jẹ́wọ́ agbára
Olórí ayé.
Jẹ́wọ́ agbára
Àrẹ̀mọ̀lẹ́kún.
Jẹ́wọ́ agbára
Olórí ayé.
Jẹ́wọ́ agbára
Ọba onílé ọlá.
Jẹ́wọ́ agbára
Nínú ayé wa.
Jẹ́wọ́ agbára
Àbòyún kò ní o.
Jẹ́wọ́ agbára
Àkọ́kọ́ lọ́mọ.
Jẹ́wọ́ agbára
Ìwòsàn pípé lọ́dọ̀ ara.
Jẹ́wọ́ agbára
Òṣùpá ìlú ṣe.
Jẹ́wọ́ agbára
Lóṣù táwa yóò.
Jẹ́wọ́ agbára
Jẹ́wọ́ agbára o.
Jẹ́wọ́ agbára
Mo bó ṣe ṣe pàtẹ́wọ́ kò sọ̀rọ̀.
Jẹ́wọ́ agbára
Pàtẹ́wọ́ kò sọ̀rọ̀ díjú ẹ̀.
Jẹ́wọ́ agbára
Díjú ẹ̀ pàtẹ́wọ́ kò sọ̀rọ̀.
Jẹ́wọ́ agbára
Jẹ́wọ́ o.
Jẹ́wọ́ agbára
Jẹ́wọ́ o.
Jẹ́wọ́ agbára
Jẹ́wọ́ agbára rẹ̀.
Jẹ́wọ́ agbára Jẹ́wọ́ agbára Jẹ́wọ́ agbára
Pàtẹ́wọ́ kò sọ̀rọ̀. Ìrọ̀lẹ́ jìnnà. Ọ̀sán nígbà.
Jẹ́wọ́ agbára
Jẹ́wọ́ agbára.
Jẹ́wọ́ agbára
Jẹ́wọ́ agbára.
Jẹ́wọ́ agbára
Jẹ́wọ́ agbára.
Jẹ́wọ́ agbára Jẹ́wọ́ agbára Jẹ́wọ́ agbára Jẹ́wọ́ agbára
Jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára.
Jẹ́wọ́ agbára.
Díjú ẹ. Díjú ẹ. Ó kù ìṣẹ́jú 2. I told you the kingdom of God is not in words but in power. God likes to display his power for his children so that they can have confidence in him every day that he is indeed the greatest. Ìwọ táyé ń fọmọ dààmú. Ìwọ tí wọ́n ń fi ayé rẹ ní ẹ́ lára. Ìwọ tí wọ́n ń fi iṣẹ́ rẹ dààmú. Gbọ́ lónìí, ó yá ọ̀run kò jẹ́wọ́ agbára rẹ̀. Ìbálẹ̀ jìrákàrà nàṣà. Àlọ́lá fàdákì rájì náà tì.
Wàràmàtì kúlì yàtàdánà ti yàgbà wá. Wàràmàtì kúlà ìyànà sá. Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọba aláyọ̀ aládé ńlá. Jẹ́wọ́ agbára rẹ̀. Jánkú ara kankan kankan mímí kó àlejì rí bàtúà. Wàràmàtì kó àlejì rí búkì nàzájì. Ó ní àwọn ọmọ yìí kò ní gbàgbọ́ àfi tó bá rí iṣẹ́ ìyá. Ìwọ táyé sọ pé ò ní ka ẹ̀kọ́ àkàyege. Tó ti ń bọ́ sí skul kan sí kan tó ń drop kọ́ọ̀sì kan táyé rẹ̀ ò nítumọ̀. Ọ̀rọ̀ yìí jáde sí ọlọ́ni. Agbára tí mú ni ṣàṣeyege. Ó yá kó wá ẹrí lónìí lórúkọ Jésù. Ìrìn àjò ayé rẹ táyé fi ń pa ọ́ lẹ́kún. Tọ́ni kí o banújẹ́ dalẹ̀. Ìwọ tó rí àmì láyé ṣe, ó yá ìrìn àjò rẹ kó já sí ayọ̀. Ìwọ gbọ́ ní pé àìsàn yìí ló máa pa ẹ́. Tọ́ni ò ní rí ìwòsàn gbà. Ọlọ́run tó jẹ́wọ́ agbára rẹ̀. Opó Néní ọmọ rẹ̀ ti kú, ó jí dìde. Lázárù wọn ló kú, ó jí dìde. Ìwọ pàápàá kú, ó dìde gẹ́gẹ́ bí akọni. Ó ní ikú ọ̀rọ̀ rẹ̀ dà. Ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Gbọ́ kó sí ikú náà tá a fi ń ka ọmọlé tá a mú bá ọ lójú oorun lónìí, ó yá ọ̀run fún ọ dà. Aṣọ ìsà òkú tá a wọ̀, ó yá ọ̀run kó dáná sílẹ̀. Nínú ìjọ yìí ẹnikẹ́ni ò ní kú o. Mo ní ẹnikẹ́ni ò ní ṣàìsàn. Ìjọ yìí ò ní dàrú. Lọ́wọ́ ẹ̀ sókè àdúrà kan tọ́lọ́ ní kò gbà rí, èmi ti ṣe tán nìyẹn. Bó bá dẹ̀ wọ́n kó má gbà. Èmi ti kúrò ní. Sọ pé Olúwa mi o.
Olúwa mi o.
Ọjọ́ ayọ̀ mi táyé sọ pé kò ní dé. Tàbí tán ní kó má ṣojú ẹ̀mí mi.
Lórúkọ Jésù.
Lónìí, ó yẹ jẹ́ kó dé kankan. Má jẹ́ kó bá mi ní sàárè o. Èmi ò gbọ́dọ̀ kú o. Ẹni ẹlẹ́ni ò gbọ́dọ̀ gbàṣẹ mi ṣe. Èmi ò ní kú o. Ẹnikẹ́ni ò ní gbàṣẹ mi ṣe.